After all the eating, people going in trance and all, now the masquerade has come out and it's going to go around a little bit. Let me show you how the masquerade will dance and walk around the parade.
Ó wà á jó lónìí báyìí. Èmi ìsọ̀pọ̀lẹ́ sílẹ̀ dá.
Bẹ́ẹ̀ni sà.
Babaláwo.
Bẹ́ẹ̀ni ló bá dá sí.
Babaláwo.
Bẹ́ẹ̀ni ló bá dá sí.
Wọ́n ló ṣe mí bìrì pé bìrì pé. Ọ̀sẹ̀.
Ẹ má dá sí o.
Ọ̀sẹ̀.
Ẹ má dá sí sẹ́.
Wọ́n ló já owó bá dé.
Ẹ̀sìn ẹ̀ka ẹni tó bá lù pa dáadáa.
Bàbá. Àwòrán yìí lókè lókè.
Ó yẹ lù ẹ lùlù.
Ó ti rí iyọ̀. Inú ọ̀wọ́n la ti ra ta ọ̀wọ́n rí méjì ló sọ bẹ́ẹ̀. Torí ikú ti wá mi délé kò rí mi, ìdọ̀dọ̀balẹ̀ ni mo wà. Àwọ̀ àwọn rí wọn. Àrùn wá mi délé kò rí mi, ìdọ̀dọ̀balẹ̀ ni mo wà. Àwa àwo tó bá ti kó ògùn kọ́ra kì í ṣe awo. Okay, boss man, the thing wey go happen today, dey na English wey go talk. I be Ifakaleluya aka Mami Water. Mo wà nílùú Ọ̀wẹ́nà. Àwa bá bàbá wa, àwọn do for masquerade festival. The thing wey I go do today na this na masquerade. Egun abita, ṣé kò correct? Masquerade. Òyìnbó egun, the thing wey go do na masquerade festival. Anybody wey come here, anybody wey no come here, anybody wey call am, if you no get belle, you go get belle today. If you no get husband, you go get husband today. But anybody wey wan do the person wey dey here for bad o, Ogun go kill am. Anybody say you get enemy or you get wish, pé you wan do aworo, do bad, that olórí ìdè yẹ, olúwo ìdè yẹ, bàbá ọlọ́dẹ ìdè yẹ, all the herbalist wey get power. Me, I no be herbalist, I be mummy water o, I be ogbanje. But that aworo na call me come here o, no be me call myself come here.
He said he wants to do a dance competition with him.
Bàbá ìdọ̀dọ̀balẹ̀ ló wà, àwọ̀ àwọ̀ríwọ̀ ikú ti wá ẹgbẹ́lẹ́ kò bá ẹ. Ìdọ̀dọ̀balẹ̀ ló wà, àwọ̀ àwọ̀ríwọ̀. Àwọ̀ ńlá. Ọlọ́gbọ́n bẹ̀rẹ̀ bá jẹ́ o, bó jẹ́ o, ṣẹ̀ká nàrà wà bó jẹ́ o, bó jẹ́ o, bó jẹ́ o, ṣẹ̀ká nàrà bó bẹ̀rẹ̀ bá jẹ́ o, bó jẹ́ o, ṣẹ̀ká nàrà bó jẹ́ o, bó jẹ́ o, bó jẹ́ o.